Àlọ́ olóńgìní ti gàjà o, Dẹ́kunlé olóńgìní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Olórin fújì ni Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn, láàrin àwọn àti ọ̀kan lára àwọn tí wọ́n bá wọn tó jó nílùú wọn. Ẹ̀yin gẹ́gẹ́ bí oníṣẹ́, ẹ̀yin náà entertainer ní ẹ ti kéwì.
Mo máa ń kéwì láyé jọ́.
Ẹ̀yin ní ayé ẹ ti kọ́ lẹ́sẹ̀ gbẹ̀. A sì mọ̀ pé àárín àwọn olórin yìí ẹ mọ̀ dáadáa. Irú tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan táwọn olórin sì ń sọ náà ni pé táwọn olórin sọ, wọ́n ní àwọn tí wọ́n jẹ́, àbí nǹkan táwọn onílù sọ ni pé àwọn tí wọ́n jẹ́ àwọn olórin yìí, àwọn wọ́n ń jèrè iṣẹ́ táwọn ń ṣe, àwọn onílù bẹ́ẹ̀ ni pé wọ́n ń jẹ àwọn máyé ni. Bàbá, ọ̀rọ̀ tí wọ́n sọ, ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí? Ń bọ̀, ẹ máa nù, ẹ máa react sí. Ṣé kí n lọ bá àbí?
Ẹ ṣe rí, èmi náà gbọ́rọ̀ yẹn tí wọ́n ń sọ káàkiri. Olórin kan ní tẹ́ ẹ bá sọ pé àwa là ń ṣe yín o, tẹ́ ẹ bá sọ pé àwa là ń ṣe yín, orí yín ò dáa, tẹ́ ẹ bá sọ pé àwa là ń ṣe yín. Tí má bẹ́ẹ̀ ṣiṣẹ́ tó bá tẹ́ mi lọ́rùn, kò ní ìdíkẹ́ mi máa lo 32 years. Ní tí má fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ 30 years, mo tẹ́ mi lọ́rùn ni.
Ìwọ̀ fún nìtẹ́ lọ́rùn.
Wọ̀ fún ìtẹ́ lọ́rùn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ mi tọrọ wà. Tẹ́mi yín bá jọ ṣeré lónìí, ẹ máa gbọ́ o, akéwì lèmi náà tẹ́lẹ̀ o. Owó afẹ́ pínwó, àdéhùn wà pé tọ́ bá bá ń lùlù òǹgbà tá à ń kéwì, tá a máa ń ṣe record, tá a bá pe onílù lọ sí studio, èyí ló gbà tó bá fẹ́ bá ń lùlù. Mo ṣe record Ìdààmú Tẹ́nàntì, mo pe onílù lọ, mo san owó mi fún un. Ìgbà tí mo ṣe record ní record ò fẹ́ mi lówó mọ́, yìí lé lọ gbowó padà lọ́wọ́ onílù.
Pé kó máa gbóyè wọn fún ọ.
Mo ṣèdààmú Tẹ́nàntì tó tàtó kíkì ká gbogbo pépà gbé ní 1992. Ìgbà tí èmi mo sanwó studio, èmi mo sanwó onílù, ìgbà tá a ṣe record tí record jáde tọ́tọ́ta, oní record ò fún mi lówó. Owó tẹ̀mí fọ́nlù ṣé ń lọ gbà padà ni. Tí a bá lọ sí party, eléré ni mí nìsín, tá a bá lọ party, ẹni kí n pín lówó, èyí tó ọmọ gbà àtijọ́ sọ, tí ò bá tẹ́ lọ́rùn òní wá bá mi ṣiṣẹ́ o. Tí a bá wá pò lóde eré, ẹ̀yin ń wo iye mo pa, iye mo fẹ́ lọ fàáfàá láàárọ̀ ọ̀la, kò ní sojú ẹ̀yin mọ́ o.
Bàbá tó ń dira fún yín.
Bàbá tó ń dira fún mi o. Owó tá a pa lágbo, òun lọmọ ṣẹ́ ń wò ó, òun ló nílùú ń wò, ló ń ṣẹ̀kẹ̀rẹ̀ ń lò ó. Ẹ̀ ń gbèlérè bá kú só ṣẹ̀kẹ̀rẹ̀ máa ń kú ni. Sẹ́yìn sọ ẹ má jọ̀rọ̀ mi o.
Àbí ńgbà tíráwò bá tẹ̀síwájú mọ́?
Tíráwò bá tẹ̀síwájú.
Oníṣẹ̀kẹ̀rẹ̀ kò ní gbogbo bòmíì lọ.
Tí ìràwọ̀ bá lọ lẹ̀, oníṣẹ̀kẹ̀rẹ̀ ó lọ oko bòmí, olú náà lọ bòmí. So tá a bá tòde rédé Sátidé, tó bá di Sunday, tí n bá wọ mọ́tò lọ Ìjẹ̀bú, tí wọ́n mọ́tò l'Abẹ́òkúta, ibi ọ̀yìn wọ́n tún ti pẹran fún mi.
Àbí ilẹ̀ tápà lọ́hùn.
Ibi ẹ̀ tápà.
Tápà kọjá sàárẹ̀.
Tí mo tún lọ sóògùn, ṣé màá sọ fẹ́yìn kí n tó wá party tá a wá kí wọ́n tó náwó? Ẹ̀yin mọṣẹ́ tí mo ṣe, owó irinṣẹ́ lẹ́yìn ń wò, ẹ̀ ń wò pé irinṣẹ́ tá a rà látọdún 3 ńlọgá ń gbowó ẹ̀ yẹn. Àwọn governor wọ́n ń gba security vote. Security vote tí wọ́n ń gbà yẹn, kìí sowó ọlọ́pàá ni wọ́n gbà, kìí sowó sọ́jà. Ọlọ́pàá àjọba ló ń ṣọ́ wọn, sọ́jà àjọba ló ń ṣọ́ governor. Owó àjò ní security vote.
Owó àjò.
Owó àjò ní ń pè security vote. Ìwọ governor, kí wọ́n má dẹ́mi ẹ̀ légbodò, wọ́n má pa ọ́ sórí oyè. Àáfàá gbọ́dọ̀ wà fún ẹ, wòlíì gbọ́dọ̀ wà fún ẹ, oníṣẹ̀ṣe gbọ́dọ̀ wà fún ẹ. Àwọn kan bẹ lórí awọ tó jẹ́ pé wọ́n ń ṣàdúrà gbogbo ìgbà, àwọn oníṣọ́ọ̀ṣì tí wọ́n ń ṣàdúrà fún ẹ.
Kó lè bá a sọ dáadáa.
Kó o lè sọ̀ láyọ̀ lórí ipò tó wà. So tí n bá jẹ́ léré ní ìsìn, tá a bá pawó lójú agbo ní Sátidé, tó bá di Sunday, tí mo tẹkọ̀ létí, mo lọ lẹ́tẹ́pà, tí mo lọ ń ṣáájò sí mo lè
Òbésèré kan sọ, ó ní wòlíì ajẹ́ ń bẹ, àfa ajẹ́ ń bẹ.
Àfa jẹ́ ń bẹ.
Àtúnsanwó oríta.
Ẹnìkan sọ bẹ́ẹ̀.
Òbésèré sọ bẹ́ẹ̀ ni.
Òbésèré ó ní àfa ajẹ́ ń bẹ, wòlíì ajẹ́ níbẹ̀, àtúnsanwó oríta.
Wàláhì, mo fọlọ́ fọlọ́ mi ò dé wa gbọ́ cassette yẹn o. Èmi ò gbọ́ o.
Record ẹ̀ kan.
Ṣùgbọ́n ìgbọ́ o, ṣùgbọ́n mi máa pé tó ṣẹlẹ̀ ni ẹ. Nígbà tẹ́mi bá jọ nígbà sọ fún mi pé owó èyí o, ẹ tọ́jú owó àfa mi ní Ṣàgámù o, ṣẹ́ believe àbí ṣé ó yẹ kémi sọ? So ibi tó wọ́n ń bá lọ máa ń pọ̀ lábẹ́lẹ̀ dẹ́wọ́ tá a pa ilẹ̀ yìí ń wò.
Ẹ̀yin tẹ́ tó jọ ní oní eléré, ẹ̀ tún fóníròyìn lówó.
Ẹ foníròyìn lówó, ok, nítorí lórí ìbá wa interview mi nísìn.
Òbésèré ló sanwó. Pasuma ń sọ dáadáa. Àṣàìdé náà ń sọ.
Ẹ̀hẹ́n, so tí n bá ní Ẹ̀hẹ́n, tí n bá sọ nísìn, tí n bá sọ pé léré oníléré wa o, lágbo tá a wá ń gan nínú owó yẹn gbà mí, ó lè mọ jẹ́ ní tí wọ́n fẹ́ kà ọ́n láti fún oníròyìn lówó.
Barrister kan sọ ń gba ayé. Àtàwọn ẹ̀ náà máa ń san.
Ó lè jẹ́
Wọ́n sọ dáadáa.
Wọ́n tẹ̀ máa ń sọ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ pé ẹ kó wá láti ilé ni.
Àtòṣùpá.
Ẹhẹ́n. Owó tẹ́ fẹ́ fọ́mọ ta yẹn, ṣé ẹ sọ fún ọmọ eléré pé èyí ń gbàtà kúrò lágbo tán, àwọn kan rẹ̀ bú mi lólóṣà, mo fún wa lówó, owó yẹn pásánà tẹ́ mọ náà yẹn bọ̀lẹ́ ti fẹ́ yọ? So security vote tí náà gbọ́dọ̀ wà. Ẹ fa afa lówó, ẹ fún wòlíì lówó, ẹ fún kẹ́nìkan, ọlọ́pàá náà máa kọjá lọ, yóò yà kí wọn. Báwo ni o pàṣọ àwa tiẹ̀ ní sọ́ndí à ń kọjá lọ à ń kẹ́ yóò bọ̀ lé ń 10, yóò fún 20. Ṣé yóò pa boys jókòó, yóò máa sọ fún wa pé mo náwó fún nǹkan lánàá ni? Then onílù láti lè wà láyé ìjọun, àwọn ni wọ́n máa ń dá báńdì lẹ̀ gẹ́gẹ́ bí Àyìnlá Ọmọ Wúrà ṣe bẹ̀rẹ̀.
Wúrà àwọn àti Adéwọlé onílù ọ̀la.
Onílù ọ̀la. So Ajéwọlé náà ló ní báńdì, òun ló ń lùlù tiẹ̀ kí ọ wá ń wá elégbè tí wọ́n máa kọrin tí wọ́n máa kọrin sílù, ló fi jẹ́ pé onílù lọ̀gá eléré láyé ìgbà yẹn.
Ohun olórin tó lè mọ ọkọrin sí. Láyé ìgbà yẹn.
So Kásùmù Àdìó, Kásùmù ó ń kọrin, onílù ní Àdìó, wọ́n jọ parapọ̀.
Nípa ìdí Kásùmù Àdìó.
Abadi Kásùmù Àdìó, Haruna Ìṣọ̀lá, Haruna ọ̀tọ̀, Ìṣọ̀lá ọ̀tọ̀. Nígbà ọ̀yá ni wọ́n sọ di Haruna Ìṣọ̀lá Bello.
Wọ́n fi Bello sí o, ìyẹn orúkọ Gani, bàbá Gani.
Bàbá Gani àgbà. So òun lù ọ̀tọ̀, ẹnìkan lùlù fúngbà kan lórí pé à ń jà àwọn ìjàsówó náà ni ojúbánirẹ́, ó kúrò lẹ́yìn rẹ̀, ó ní kò pé òun ọ̀n lọ lùlù fún Wáìké Àjàdí tó náà ń kọ àpàlà níjẹ̀bú Igbó. Onílù Àyìnlá Ọmọwúrà náà ó lọ ńgbà kan.
Bẹ́ẹ̀ni.
Ajéwọlé Olúọlá.
Olúọlá.
Ńgbà tó lọ, ńgbà tí yóò fẹsẹ̀ gbálẹ̀ kí tí ò rí bí fẹsẹ̀ gbá mọ́, ó padà wá.
Àyìnlá Ọmọwúrà.
Ní tọ́wọ́n bá sẹ́ńsọ́ tó yẹ kó padà sọ́dọ̀ Àyìnlá Ọmọwúrà, kò gbọ́dọ̀ lọ bá Sẹ̀fíù, Sẹ̀fíù náà sá ti jáde ńgbà náà, ó tún padà sọ́dọ̀ Àyìnlá Ọmọwúrà ní wọ́n fi sọ wípé Ajéwọlé padà
Ajéwọlé padà dọmọ tuntun.
Adéwọlé
dọmọ tuntun o, Ajéwọlé Àyìnlá padà dọmọ tuntun. Ọwọ́ wọn ọmọra mu ni. Èmi ọkàn àfẹ́sì onílù àtẹlẹ́rẹ́ kí wọ́n mọ̀ jà ní toró nílù náà, àwọn náà ń ṣe àjò tó fi jẹ́ pé ìlú wọn táwọn náà bá lù kó lè máa fọ́n táyé ọmọ Òsànílù.
Wọ́n tẹ̀ ló sànílù.
Àyàn àgálú.
Àgálù.
Kò sáré kò ha.
Ṣe rí onílù náà ń lo èyí ọnú kó tó wá ságbo, òun ló fi jẹ́ pé pà náà táwọn náà bá ń ṣeré, tí wọ́n bá ń kí bàbá olówó, wọ́n máa ń fún wọn ní special money kan. Eléré òde kì í gbà, gbogbo ẹnu mo fi lè sọ yẹn náà.
Wọn kì í gbà lọ́wọ́
Wọ́n ń gbà lọ́wọ́ wọn o. Sẹ́rí tọ́wọ́ sọ pé ẹ̀lìgánsà ẹ̀lìgánsà ṣé ò lè ṣe bí bàbá rẹ, tẹ́lìgánsà bá gbọ́, ẹ̀lìgánsà wà fún onílù ní special money, wọ́n da owó bò. Olórin ń kọrin tiẹ̀ lọ ni. Nínú àwọn boys ní ẹ̀ka máa sọ fún un pé fún mi lówó kémi náà ra sìgá o, fún mi lówó kí mo tí mo rí ẹlẹ́ẹ̀kan tí wọ́n fẹ́ lówó.
Ok, àwọn members yòókù.
Member of the band.
Bí oníṣẹ̀kẹ̀rẹ̀.
Òun ṣẹ̀kẹ̀dẹ̀, wọ́n wà tọrọ owó nú ẹ̀.
Lọ́wọ́ tó bá fún onílù yẹn.
So tó bá Onílù nìkan lè pa 20 lágbo. Òun wọn ń pa. So tó bá ti ń lùlù sí wọn, ṣé tó bá ti náwó fẹ́lẹ́rẹ́ tán báyìí, tí wọ́n bá ń darí bọ̀, tó nílùú bá tún kákákáká kákáká, ọkọ̀ ọmọ nìbàdàn, ọkọ̀ ọmọ lóńdó, so àwa yóò tún spray fóònù náà.
Eléré òsì ní Wàsíù Àyìndé òsì ní gbà lọ́wọ́.
Kò ní gbà o, kò ní gbà lọ́wọ́ ọmọ o. Tó bá lọ tẹ̀lé eré míì tí ò bá rè tó ẹni tó ń tẹ̀lé yẹn, olóńfà ká máa lọ ká máa padà bíi ìyàwó tí ń lọ tí ń bọ̀ tí ó bá parẹ́
Tí bẹ́ẹ̀ ò bá san dáadáa Yóò padà sẹ́sẹ̀ àárọ̀.
yóò padà wá. So ó wá ní ó gbé mi lọ Amẹ́ríkà, ó gbé mi lọ London. Ńgbà tí ayé ẹ̀ dáta ìtìmí náà da, òun náà la fi gbéra wa lọ London, tá à ń gbéra wa lọ Amẹ́ríkà, àbí?
Bẹ́ẹ̀ni.
So kéèyàn kàn ṣàánú ara wọn ní kókó ọ̀rọ̀ ń bẹ̀.
Sùúrù lẹ fẹ́ fún.
Sùúrù ni o.
Sùúrù lẹ fẹ́ fún eléré.
Ẹ fọ lẹ́fẹ́ fún nílùú.
lẹ fẹ́ fún nílùú báyìí.
Eléré sọ̀rọ̀ orí láti kọrin fún onílù, òṣòro orí ṣètúbọ̀ yẹn.
Pàápàá Olórin tó bá lókìkí.
Onílù pọ̀.
Tó bá lókìkí kò ní ṣẹ̀ṣẹ̀ kọ wanted síta. Ara àwọn báyìí náà lọ sọ wò ó bá mi lọ bó nílùú Fájẹ́mirókùn kọ́ á bá mi ọ̀ ń bọ̀ nìyẹn.
Wọ́n ti kọ́ àwọn, wọ́n ti sáré kó ní wọ́n ti kó nílùú.
Ó lù bí mẹ́rin wọn kò dé nísìnyí. Ìwọ tó kó lẹ́yìn wọn lọ ẹsẹ̀ máa wé lérè kì tó bá dọ́dọ̀ eléré míì, wọn ò ní gbà yín o. Ẹ̀rọ máa bà wọ́n kókó kó lẹ́yìn òbí ọ̀fẹ́ bọ́dọ̀ Sunny Adé.
Bẹ́ẹ̀ bọ́dọ̀ Sunny lọ.
Sunny Adé ò ní gbẹ̀, yóò wádìí pé kí ló ń lé ọ bọ̀.
Kí ló mọ kó lọ Barrister?
Kí ló mọ ẹ̀kọ́ ọ̀dọ̀ Barrister? Ó lu Barrister kan, Àyàn Sọlá, ó ń wúkọ́, Barrister dẹ̀ ń tọ́jú ẹ̀. Ó ń wúkọ́, wọ́n ló ní problem for tuberculosis. Àyìndé Barrister dẹ̀ ń tọ́jú ẹ̀. Irú ìtọ́jú náà ló wà ó pè gbádùn dáadáa. Ó wá lọ jọ ẹ̀yìn Ìyàndá Sàwábà tó ń kọrin nìbàdàn, pátó olókùn tó ń kọrin.
Létà ikọ́ rẹ̀ tún á padà sí kọ̀rẹ́ ni tọ́jú ẹ̀ bíi Ọ̀dọ̀ Barrister.
ọ̀dọ̀ Barrister. Kú o.
Torí ibi tó ti kú òun, Barrister lọ́mọ dókítà tí ń tọ́jú ẹ̀. Ibi ọba dẹ̀ jẹ́ mọ́gùn ìbílẹ̀, ọba fi wẹ́lọ̀ ikọ́ ẹ̀ ń dọ́mọ sẹ́ẹ̀mí láàmú ẹ bá mú.
Wọ́n sì ń ṣe é fún un.
Ṣùgbọ́n gbà tó ti kú o ò lè padà wádọ̀ Dókítà mọ́, o lè wádọ̀ Barrister mọ́, torí wọn náà máa bẹ̀rù pé àwọn lè gbà bọ̀dẹ̀ fún mi o.
dókítà mọ́.
Barrister ló mú mi wọ̀n wọ́n mi ì dẹ̀ lọ bá Barrister ṣe mọ́ o. Ọ wá lọ jọ ẹ̀yìn.
Sàwábà, Sàwábà nìbàdàn, ewé ńlá àbí?
Ewé ńlá, bẹ́ẹ̀ ni. Àbálò àbábọ̀, ikọ́ ló padà pa Sàwábà ẹ̀ pa.
Ló pa yẹn sọlá.
Ọ̀pá yẹn sọlá.
Bẹ́ẹ̀ni.
Ikọ́ ló padà pa. Sẹ́ni pọ́n wọnú ara wọn lọ àbí òun?
Kàṣìkàṣì ní òkú ọlọ́lọ́ Agbájélọlá ni.
Kápẹ́ kò kó lè mọ́ gbà tó kú, torí pé yóò máa rí ìtọ́jú yẹn bẹ̀. So bó ṣe kú nìyẹn. So onílù àtolórí wọn ní láti ní sùn fúnra wọn ni.
Àti ìtẹ́lọ́rùn pàpà.
Ìtẹ́lọ́rùn gbọ́dọ̀ wà. So tó bá ní kò tẹ́lọ́rùn, ọdún 3 lẹ́ẹ̀kọ́ olùkọ́ ti sálọ, ọdún 2 ẹ̀kọ́ máa kó lo 32 years kọ́ ìṣẹ̀lẹ̀ máa sọ̀rọ̀.
Ó tẹ̀ ní kò yí òun gan, pé kò yí òun náà, kò jẹ́ pé wọ́n fògùn fàyàn pé Ayé lọ́wọ́
Wọ́n fògùn fàyàn.
Wọ́n wá gbogbo ibi náà ṣe làwọn tí wàá búra lọ́tà ń bí àwọn wà wọ́n wò gbalẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀.
Sẹ́mi pé mi ò sí Wọ́n ní náà ní gbogbo yẹn, ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé ṣé lè gbára wọn padà mọ́? Ẹ ti fẹ́ dára yín ta jù.
Ẹ bàbá, ẹni tó wá jẹ́ àwọn gbogbo àwọn ọ̀gá eléré náà bẹ̀ látòrí Saheed Òṣùpá, Wàsíù Àyìndé tá a sọ yìí, àtàwọn míì, àtàwọn Pàṣúmà àti gbogbo àwọn wẹ́wẹ́ Òbésèré, kílẹ̀ ìmọ̀ wọn lè fẹ́ fún wọn látàrí kan tí ó wà táwọn èèyàn ti tẹ̀ yẹbẹyẹbẹ yìí, kílẹ̀ fẹ́ sọ fáwọn Sunny Adé, àwọn Ebenezer táwọn?
Ohun tó ṣẹlẹ̀. Kí kálukú tọ́jú onílù. Ṣe rí ìlú gangan tí ò bá sí nínú ìlú, ìlú ò lè dún kankan. Ká ẹ máa lù látàárọ̀ tí wọ́n bẹ sọ páyàn lọ ọ̀tọ̀ tẹ́lẹ̀ bá lòun bẹ̀rẹ̀ eré ọkàn tán rẹ̀ ni.
Ó ń tan rẹ̀ jẹ ni.
Èmi mo fi gbẹnu sọ bẹ́ẹ̀ ṣe ń wà máa lu gángan yẹn, a ní backing, a ní lead drum. Àwọn kan bẹ lead tó máa ń ṣáájú, àwọn kan bẹ back.
Tó máa tẹ̀lé.
Ẹ̀ tó máa tẹ̀lé kankankan kankankan kankankan. Ṣé tí wájú ló máa pé ìgbà tí mo rò ó, ìgbà tí mo rò ó, ayé kí kan tí wọ́n máa kọ Yóò máa lù bẹ́ẹ̀ ni.
Tí ó mọ tí ó mọ tí ó mọ lù tí ó mọ tí ó mọ fáwọ́ sọ.
Bẹ́ẹ̀ ni, láti tí kọ́ sí ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ ń bẹ pẹ̀lú Ọlọ́run. Eléré máa ń gbàgbé, wọ́n máa ń sọ orin nù gbà míì, onílù ló máa pè ní ọ̀ràn yín létí o.
Yóò rán létí. Àyìnlá ọmọ wúrà aránṣẹ́ lánàá sọ bó tí mo ń gbọ́ ohun tó ń wí, etí mi ò di.
Oníbàdí mò ń gbọ́n tí mò ń wí, mò ń gbọ́n tí mò ń wí, etí mi ò di.
Yes. Tí eléré bá sọ continuity nù, bóyá tí ń bá nǹkan kan lọ tẹ́lẹ̀, tó bá fẹ́ sọnù, tó bá ti ṣe ẹ̀ẹ́n ẹ̀ẹ́n ẹ̀ẹ́n, onílù tí rí pé ti sọnù, onílù ni ó wà gbé ibi tó bá délẹ̀ kan ẹ̀, ọkàn máa sọ ni pé ìgbà tí mo rò ó, ìgbà tí mo wà ní kékeré àti ìyá mi ní kékeré kíní kàtọ́ ti sọ̀hún, onílù ọ̀wà ta ẹ̀, eléré ọ̀wà ta Ápìkì padà.
Apic.
Sọ́jọ́ ń ranra wọn lọ́wọ́ ni.
Wọ́n ń ranra wọn lọ́wọ́.
So níbi owó náà kan ranra wọn lọ́wọ́.
Oríkì gángbà míì, tẹ́ ẹ̀ bá mọ oríkì, tẹ́ ẹ bá sọnù pé ẹ fẹ́ kí ẹni yẹn, tẹ́ ẹ kàn wá ń kì lásán bọ̀rọ̀ kìnní kìnní kan, onílù yìí ó ti rí i, ó lè máa sọ pé Ìsẹ́yìn oòrò ọmọ ẹbẹ tí mo kọ onílù orin ẹni olórin ó dẹ̀ ti gbọ́ lónà máa pé bàbá tó ń bẹ níwájú mi Sàmíyù ọyìn ọmọ Àyẹ́sọlá ọmọ Ìsẹ́yìn oòrò ọmọ ẹbẹ tí mo kọ kìnní kan, tó bá tún ti ń tẹnu mọ́, tí ò bá tún rántí mọ́, onílù ó tún sọ nǹkan kan.
Àgbẹ̀ tó máa sọ ní
Yóò tún sọ fún un bẹ́ẹ̀ ni pé ìlú tí ò léegun wípé ládé ládé ládé, Aláàfin ò ládé, adé Aláàfin la gbà fún adé Ìsẹ́yìn.
Aládìkún la gbà fáláàfin.
La gbà fún tọ́ba tó lù bá ti sọ, onílù olórin ọwà máa sọ di orin padà. So tó nílù yín bá lọ, tẹ́ ẹ bá gbọ́ lù mí dé, àfi ká ẹ má lo òde wọn ṣẹ̀ méjì o, yóò yọ ọ lẹ̀.
Yóò yọ ọ́ lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, orúkọ yín, nọ́mbà yín àtàdírẹ́sì.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Olùsẹ̀sán Adéwùsì Táńtọ́lọ́hún, bàbá olóyin kan, bàbá olóyin original.
Àwọn ilé ṣe lọ.
Mò ń gbé nílùú Ìyẹ̀sí Ọ̀tà, bàbá olóyin bus stop ní Ìyẹ̀sí Ọ̀tà. Tẹlifóònù nọ́mbà mi 08054749455.
Ẹ pínlẹ̀ kan sà.
08054749455.
Ó dàbọ̀.
Láyọ̀ o.